Níṣẹ́ lọ̀rọ̀ mà tún ti di ariwo tó sì tún ti ń di nǹkan míì táwọn èèyàn ń fà mọ́ra wọn lọ́wọ́, pàápàá lórí ẹ̀rọ ayélujára, lórí ọ̀rọ̀ tí igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó sọ nípa Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó sì jẹ́ pé báwọn kan ṣe ń sọ pé Ọ̀ṣínbàjò òun kàn ń ṣàwàdà tiẹ̀, ó sì ń sọ̀rọ̀ láti mú inú àwọn èèyàn dùn àti láti pa àwọn èèyàn lẹ́rìn-ín, ní làwọn kan sọ pé ọ̀rọ̀ náà nítumọ̀ àti pé ó ń fi ọgbọ́n yẹ̀yẹ́ Tinubu, ó sì fi Tinubu ṣẹlẹ́yà ni. Ǹjẹ́ ọ̀rọ̀ wo ni Ọ̀ṣínbàjò sọ, níbo ló ti sọ, kí ló sì sọ tó fi ní ó ń fi Tinubu ṣẹlẹ́yà débi pé ọ̀rọ̀ òun tó ti fẹ́ di wàhálà tuntun báyìí? Ó mà ní ọ̀rọ̀ tí Ọ̀ṣínbàjò tó sọ níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ ìwé ìtàn ìgbésí ayé olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Ibrahim Babangida, lọ́jọ́bọ̀ tí í ṣe ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ 20 oṣù kejì ọdún 2025 tá a wà yìí, ìyún the 20th of February 2025. Ẹ rántí pé ọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ yìí náà ni Babangida ló ṣèfilọ́lẹ̀ ìwé ìtàn ìgbésí ayé tó pè ní A Journey in Service, ètò wáyé nílé ìtura Transcorp Hilton ti ìlú Àbújá. Bẹ́ẹ̀ ló jẹ́ pé Babangida tó ṣe ìkówójọ fún ilé ìkàwé tó fẹ́ kọ́, ìyún Presidential Library, tó sì jẹ́ pé owó tó dín díẹ̀ ní bí 20 bílíọ̀nù náírà ni bàbá náà pa níbi ayẹyẹ ìkówójọ ẹ̀. Ṣá o, Ọ̀ṣínbàjò ní Babangida pè láti wá ṣe àtúpalẹ̀ ìwé ìtàn ìgbésí ayé ẹ̀ náà, ètò olóyìnbó ń pè ní book reviewer, tó sì jẹ́ pé níbẹ̀ lọ́ṣínbàjò ló ti sọ̀rọ̀ níbi tí àwọn èèyàn ńláńlá bíi Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti àwọn olórí orílẹ̀-èdè tẹ́lẹ̀, ajagunfẹ̀yìntì Yakubu Gowon, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam àti ọ̀mọ̀wé Goodluck Jonathan pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè Ghana, Ààrẹ Nana Akufo-Addo, ibi tí ogun wọn wà ní Ọ̀ṣínbàjò má ti sọ̀rọ̀ tó ń di wàhálà. Nínú ọ̀rọ̀ tí Ọ̀ṣínbàjò sọ ní ló ti jẹ́ kó di mọ̀ pé lásìkò tí Babangida fagilé ètò ìdìbò ààrẹ tó dára jù ní orílẹ̀-èdè yìí, ìyún ètò ìdìbò ọjọ́ 12 oṣù kẹfà ọdún 1993, June 12, 1993, ó ní níṣe ni Babangida ló tún tú Ilé Ìgbìmọ̀ Aṣòfin, ìyún Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà ló tú ká, èyí tí Tinubu tó jẹ́ ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àgbà, sẹ́nitọ̀ nígbà náà. Ó níṣe ni Tinubu fárígà pé kò ṣeé ṣe. Ó lọ́rọ̀ ìlú kó Tinubu sí wàhálà tó di pé ìjọba ológun, pàápàá ìjọba ọ̀gágun Sani Abacha, wọ́n fi ẹ̀sùn kàn án, wọ́n gbé e lọ ilé ẹjọ́, ṣùgbọ́n tó ní Tinubu ó sá kúrò lórílẹ̀‐èdè yìí. Ọ̀ṣínbàjò wá ṣàwàdà pé ọ̀dọ́mọkùnrin ìgbà náà tí ó ń da àwọn ológun láàmú, ìyún Tinubu, olóhùn ló wá ń bá àwọn tí wọ́n gbógun tì í àtàwọn aninilára ìgbà náà, òun ló ń bá wọn jẹ, tó ń bá wọn mu, tó sì ń bá wọn ṣàjọyọ̀ báyìí gẹ́gẹ́ bí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà. Bó tilẹ̀ jẹ́ pé Tinubu àtàwọn tó wà ń bẹ̀ rẹ́rìn-ín, wọ́n ka ọ̀rọ̀ ń sáwàdà, ṣùgbọ́n àwọn ọmọlẹ́yìn Tinubu mà yarí. Wọ́n ní ó ń fi Tinubu ṣẹlẹ́yà ni. Wọ́n ní tó ń sọ ni pé Tinubu sì tó lórí láyà pẹ̀lú bó ṣe lóun súnmọ́ MKO Abiola, tó jẹ́ pé MKO Abiola ni aṣíwájú àti àwòkọ́ṣe ẹ̀. Wọ́n láwọn tó bá yẹ Abiola jẹ́, tó pa á lẹ́kùn, tó sì jẹ́ kó lọ sọ́nà ọ̀run àrèmábọ̀, ìní Tinubu ló ń ṣẹ̀yẹ fún, ló ń bá wọn rẹ́rìn-ín. Wọ́n ní tí Ọ̀ṣínbàjò ń fi ọ̀rọ̀ ẹ̀ tó ń fọgbọ́n gbá Tinubu lọ́rọ̀ mọ́lẹ̀ lórí ni, ṣùgbọ́n àwọn míì wọn àfojú irú eléyìí wò. Wọ́n ní àṣejù àwọn ọmọlẹ́yìn Tinubu ti pọ̀ jù. Wọ́n láwọn gan ló ń dá wàhálà sílẹ̀. Wọ́n lọ́rọ̀ tó Ọ̀ṣínbàjò sọ kì í ṣerú ìtumọ̀ táwọn fún wọn, láwàdà lásán ló ń ṣe, kò sì túmọ̀ sí pé ó ń bú Tinubu pé àwọn aninilára ni ló ń bá ṣọ̀rẹ́, ló ń bá jẹ, àti pé àwọn tó pa àwòkọ́ṣe àti aṣíwájú ẹ̀nú òṣèlú, olóògbé Moshood Kashimawo Ọláwálé Abíọ́lá, MKO Abíọ́lá, àwọn ló ń bàjẹ́, ló ń bá mu, tó tún ń ṣàyẹ̀yẹ fún wọn, tó sì tún jókòó tó ń bá wọn rẹ́rìn-ín.